Ẹ jẹ́ á kíra wa kú dédé àkókò yìí o, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé bá wa. Akúṣẹ́, akú àtàárọ̀, àṣejèrè láàmú ṣe láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo gbàdúrà pé ilé ò ní lé yín síta, ọ̀nà ò ní nà yín wọlé. Àtèmi àtẹ̀yìn, àtàwa àtẹ̀yìn, kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, no direction ni bí àṣà ilé ìbò. Nbí a ti ń bọ̀ àmọ́ nbí tá a dé àmọ́ ibi tá a ń lọ kò yé wa rárá. Well, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, nípa ọ̀rọ̀ Nàìjíríà, especially lórí okùn kan ṣoṣo tó so ẹ̀mí wa ró. Òsókùn méjì tó so wá ró ju epo lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Epo nìṣòro ayé wa, epo ni problem tá a ní, because lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí náà la tún ń gbọ́ròyìn pé NNPC wọ́n ti increase owó epo. Now, a béèrè kí ni ìdí tí wọ́n fi increase ẹ̀ sí ₦1,030. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé ẹ ò tí ì mọ mẹ̀mẹ̀, wọ́n ò tí ì débi tí wọ́n ti fẹ́ dúró bí kọ́dún yìí ó tó dálẹ̀, possibly bóyá a máa lọ sí 1,500 or ₦2,000. Is it going to be stable? Ṣé bá bá ti sọ di iye kan, ó máa dúró síbẹ̀ àbí ò ní dúró bẹ́ẹ̀? Kí làwọn independent marketer ń sọ? Kí làwọn alágbàtà epo rọ̀bì àbí àpò epo petrol, kí ni wọ́n ń sọ? Ìgbésẹ̀ wo níjọba ń gbé? Ẹnìkan sọ̀rọ̀ fún mi wá ní ààrẹ Bọ́lá Tinubu, ó yẹ kó ti sack àwọn èèyàn tó wà lẹ́NNPCL, ó yẹ kó ti sack wọn, nonsense ni wọ́n ń ṣe yẹ. Mo ní sà, mo ní ọmọ iṣẹ́ tí bá ń ṣe ń tẹ́ ẹran ṣe máa sack ẹ̀? Because as far as I'm concerned, I've said it times without number wípé kò séèyàn méjì tí ń jẹ́ NNPC. Àkàndá, mo fọwọ́ ẹ̀ sọ̀yà wípé Bọ́lá Ahmed Tinubu ní NNPCL. Now, wọ́n lè fẹ́ fún alẹ́ excuse ń pé àwọn ń pawó yẹn jọ. That means owó àbú náà ni wọ́n fẹ́ fi ṣàbú lálejò. Tí wọ́n bá pawó lára wa, tí wọ́n ná sára wa, a ní ní problem, kò ní dùn wá púpọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń pawó lára wa, tí wọ́n ń pàpà pẹ̀ láàrin ara wọn, tó yẹ pé láàrin ara wọn náà ni wọ́n ń kó pamọ́, ni wọ́n ń ná nínà àpà, eléyìí ni ó ń dun ẹlẹ́dàá wa ní bí ẹlẹ́dàá wa nú. A sì lóyàn o, àwọn olórí là ń sì ní nígbà gbogbo. Problem wa, àníkún àníkún ni bí aṣọ àlùbọ́sà, ètò ètò ní bí ọmọ yangan. Bá a ṣe ń kó nínú ayanran ìjọba kan là ń bọ́ sínú náà ìjọba kan, to the extent pé no hope, kò sí hope, kò sí ìrètí kankan fún wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a fi lè sọ wípé ìgbà báyìí ni yóò da, ìgbà báyìí ni kìíní yóò sàn, ìgbà báyìí ni yóò pè wá, ìgbà báyìí ni yóò dẹ̀ wá lọ́rùn. Ó wà very very unfortunate. Now, ńgbà tí wọ́n sọ epo di ₦1,030 láwọn ibìkan lónìí lẹ́kọ̀ọ́, wọ́n ní wọ́n ń tà ní ₦1,050, ₦1,220 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ṣe ń tà nìyẹn. Nílùú Àbújá, ó wọ́n jù bẹ́ẹ̀ lọ. Now, to the best of my understanding, àti ààrẹ àtijọba àpapọ̀ àti NNPC àti Dangote, wọ́n ń dé àwọn èèyàn lu orílẹ̀-èdè Nàìjíríà mọ́lẹ̀. Wọ́n ní secret kan gbangba. Now, ó túmọ̀ sí pé àwọn tí wọ́n ń ṣe olórí wa mọ nǹkan tó pè wá, wọ́n mọ nǹkan tá a fẹ́, wọ́n mọ nǹkan tó lè ràn wá lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní ṣe. Kò tí ì tóṣù kan nìsín tí Dangote kéde ààrẹ gẹ́gẹ́ bí agbàlọ́wọ́ mẹ́rìí baálẹ̀ jòǹtolo àdàgbàjẹ́ra òfò.
Kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ àtàrí bí agbọ̀n gbèsè àtòbálẹ̀ ilémọ̀gbéyàwó, tó jẹ́ pé iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ni kí wọ́n ní refinery tí ń fọpo, ká má dára dé ti aládàáni. But unfortunately, wọn ò rí kankan ṣe nu refineries wa, wọn ò rí kankan dálẹ̀ láti ìgbà tí wọ́n ti wà. Epo tí Dangote wá lòun wọ́n mọ̀ tà fún wa, wọ́n làwọn máa jẹ́ sole distributor, pé àwọn nìkan làwọn lọ́ọ́ máa gbépo. So lọ́dọ̀ àwọn làwọn independent marketer ó ti mọ̀ wá náà ti máa load ẹ̀. That is, ọ̀rọ̀ ti di sí ẹ̀ méjì bíi ti báwo. Dangote ó kó trailer, no, NNPCL ó kó trailer lọ sí refinery Dangote láti képo lọ sí depot tiwọn. Àwọn independent market ó máa wá rà lọ́dọ̀ wọn láti máa ta fáwọn retailers, àwọn retailers ó máa wá ta fáwa. Báwo wá lè po ṣe ní wọn? Does that make any sense? Sọ̀rọ̀ ọpọlọ kankan wà ń bẹ̀? Ṣé wọ́n ọpọlọ kankan wà ń bẹ̀? Ńgbà tí Dangote ó sọ fún wa, wọ́n ní àwọn repo ní NNPC ní ₦898, ₦898.78, pé àwọn wá ń tà fáwọn independent marketers ní ₦765, ₦765.99 per litre. Does that make any sense? Ìran ìṣòwò owó ní kì í fẹ́ jèrè, because ntí Dangote ń gbìyànjú àti sọ fún wa ni wípé àwọn run loss at ₦133 or àwọn subsidize epo fún wa ní ₦133. Ẹ̀já wa béèrè lọ́wọ́ Dangote, tí wọ́n bá rò páwà ponú bíi tiwọn, kí lè rè nínú agbowó kà? Because trailer tí wọ́n fi lọ képo ní Dangote, wọ́n rọ̀pò sínú ẹ̀, èèyàn ni yóò wá trailer yẹn ń gbó lọ. Ta ló ní trailer? Sọ́fẹ̀ẹ́ ló ní trailer gbé kalẹ̀? Does that make any sense to anyone? So wọ́n kàn ń run affair country yìí anyhow, báwọn ṣe lérò pé bí ọgbọ́n tí wọ́n ṣe mọ, bí làákàyè wọ́n ṣe kúrú tó ni wọ́n ṣe believe pé ti gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kúrú bẹ́ẹ̀. Wọ́n mọ̀ wípé lọ́pọ̀ ọgbà ọ̀bọ wa ọ̀gọ̀ tinú ọ̀bọ lọ̀bọ kan ń ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó yẹ ká bínú, a lè má bínú. Ńgbà tí ó yẹ ká bínú la máa ń bínú, ṣùgbọ́n lákòókò kan ìbínú wa máa accurate, tó jẹ́ pé time tó yẹ ká bínú gangan la máa bínú. Well, gbogbo ẹni tí ń fọ̀bọ́ lọ̀yàn, fífọ̀bọ́ lọ̀yàn, èèyàn máa fọkàn sí wípé jojúmọ́ náà lèèyàn máa mú jẹ. Ṣùgbọ́n tó bá dijọ́ kẹ́ni à ń fọ̀bọ́ lọ, máa ronú àròjinlẹ̀, àròpadà, yóò ní determination pé after all, kálẹ̀ ní gangan ní gàárì mi, tí ó bá gàárì mi mọ́, ṣé mo fẹ́ kú lélẹ̀? Tó túmọ̀ sí pé ẹni à ń fọ̀bọ́ lọ wà padà yíjú padà sí yàn. Ìgbà náà lẹ́ẹ̀ máa sọ pé bàbá léwúrẹ́ kan gànà yóò padà yíjú padà sí ni. Orílẹ̀-èdè Nàìjíríà, kò sí hope fún mẹ̀kúnnù, kò sí ètò fún mẹ̀kúnnù. Ẹnìkankan ò fi ìfẹ́ wa sọ́kàn rárá nu gbogbo ẹni tó wà níjọba. Tí Bọ́lá Ahmed Tinubu bá sọ pé ìfẹ́ mẹ̀kúnnù ló ń ní lọ́kàn, ẹ sọ pé mo ní kó shut up, pé he doesn't love us, kò nífẹ̀ẹ́ kankan sí wa, kò ní nǹkan kan tó lè rọ̀ wá lọ́rùn, because ká ní kì í ṣèfẹ́nú ẹ̀ ní NNPC ń ṣe ni. Now, torí pa wá pariwo síta pé áá, kí ló le tó bẹ́ẹ̀, wọ́n àti NNPC máa jẹ́ intermediary láàrin Dangote àwọn independent marketers, kí ni iṣẹ́ tiwọn? Tá a bẹ̀rẹ̀ sí ní query wọn, NNPC wá yọwọ́ báyìí nísìn pé àwọn release independent marketer láti negotiate pẹ̀lú Dangote fúnra lára wọn láti mọ price tí wọ́n fẹ́ ta epo. Now, independent marketer wá jáde wípé lóòótọ́ ni Dangote sọ bẹ́ẹ̀, lóòótọ́ ni NNPCL sọ bẹ́ẹ̀ wípé àwọn ò ní jẹ́ intermediary láàrin Dangote àtàwọn mọ́, àwọn làwọn mọ̀ gbèpò lọ́dọ̀ Dangote, ṣùgbọ́n for now, epo NNPC làwọn sì ń tà. Now, ǹjẹ́ àwa béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí epo fi wá wọ́n? Ìyẹn máa wá jẹ́ explanation àwọn èèyàn kan láàrin wọn, wá jẹ́ exactly analysis mi how wípé ọ̀nà tí egbò ń gbà lọ tí ń gbà bọ̀ ló ń gbé cost tó ń add mọ́ cost. Kálukú ó dẹ̀ tó fi ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ mọ́, kálukú ló fẹ́ jèrè. Ẹ má gbàgbé o, àgbẹ̀ tó gbèsù, tó kórè èṣù, tó wá sùn, tó wá kóṣù lọ sọ́jà, kò ní láǹfààní àti tà fẹ́ni tí ọmọ rà lẹ́yọkan ẹyọ méjì. Aláròbọ̀ ni ó tà fún. Aláròbọ̀ ó dé àgbẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú price. Aláròbọ̀ ni ó tún wá tà fún aláràtúntà. Aláràtúntà ni ó wà lọ tà lẹ́yọ ẹyọ. Aláròbọ̀ ní okò kalẹ̀ in bulk. Àwọn aláràtúntà ó wà jẹ́ pé ó possible kó jẹ́ pé nìkan kọ́ ni yóò rà á, Aláròbọ̀ ó sáré dé àwọn àgbẹ̀ mọ́ra ni, yọ̀rà lọ́wọ́ ilé, yọ̀rà lọ́wọ́ ilé, yóò kó papọ̀ mọ́ra wọn. Inú àgbẹ̀ náà ó dùn wípé at least ẹni yóò ẹsẹ̀ fún mi wàhálà láti máa dúró tẹ kélekèlé pé mo fẹ́ tà díẹ̀díẹ̀. Ìjọ olè yóò tó rẹ́ni ra tán, ó ti bá mi rà lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ ti sanwó mi fún mi cash. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Dangote. Now, NNPCL ló wá wà nípò aláròbọ̀ tí wọ́n ń kó 1,000 kìíní kan trailer, 2,207 trailers lọ sí NNPC, lọ sí Dangote lẹ́ẹ̀kan náà, tí wọ́n képo wọn lẹ́ẹ̀kan náà. So Dangote ó ṣẹ̀ṣẹ̀ máa negotiate pẹ̀lú different marketers, ìyẹn máa jẹ́ stress fún wọn. In bulk ní Dangote ó gbowó ẹ̀. So NNPC ní wọ́n ń ta fáwọn independent marketer, táwọn ẹ̀sẹ̀ máa wá ta fún retailers. Problem ta ní lórí ọ̀rọ̀ epo lélẹ́yìí. Now, káwá ní as a president, inú Bọ́lá Ahmed Tinubu ò dùn sí, he can surely call any of them. Ó sì wà ní control as the president of the federation láti call attention NNPC, láti call attention Dangote, láti call attention independent marketers. Ẹ̀yin èèyàn yìí, ẹ̀ ń mú ìnira bá ìṣèjọba mi, ẹ jẹ́ káwọn èèyàn máa pariwo pé mi ò ṣe dá tàbí mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ ń jẹ́ káwọn èèyàn máa rò pé mi ni mo ní wọ́n lára. Níbẹ̀ yẹn ni mo ti wá sọ wípé kò sẹ́èyàn méjì tí ń jẹ́ NNPC ju Bọ́lá Ahmed Tinubu lọ. Ntí Bọ́lá Ahmed Tinubu wá rán NNPCL ńlẹ́ NNPCL ń ṣe. Náà ìgbà tí Bọ́lá Tinubu wá ti rí pé kò dùn mọ́ wá nú, kò bá wa lára mu, a ti pariwo, a ti òun náà wá padà reason, ó wá sọ fún ẹ pé ẹ wò ó, àwọn gain tá à ń rí ń bẹ̀ kò ní lè yọ mọ́, ẹ yọwọ́ kúrò nínú gbígba epo lọ́dọ̀ Dangote. Now, NNPC ò wá ní jókòó bẹ́ẹ̀. NNPC will have a negotiation with Dangote, independent marketer will have another negotiation pẹ̀lú Dangote. Now, independent marketer ní káwọn tó lè sọ̀rọ̀ nípa price, àwọn ń dúró de price Dangote. Kí ló ní Dangote lára láti, kí ló dé tí ó fi pẹ́ Dangote láti fún àwọn èèyàn tó fẹ́ repo lọ́wọ́ ẹ̀ ní price? Because anybody tó ń produce nǹkan, ẹni tó ń produce bottle water, tó ń produce sachet water, ó ti mọ̀ pé nylon ò cost tó ike. Ọmọ iye tó ra nylon kó tó di pé ó rò lẹ̀, ọmọ iye tó ra ike, ọmọ iye tó ra cover ike kọ̀ọ̀kan, ọmọ iye tó ṣe label ẹ̀, gbogbo yẹn ló máa gbé sórí ìwọ̀n. Èèlò ló fi ń pump omi, èlò ló fi ń treat omi, mọ́tò wo ni ó kó, nbo làwọn mọ́tò ó kó lọ, nbo náà ti ń tà á, epo mélòó ni ó lò, mọ́tò wo ni wọ́n gbé jáde, gbogbo àwọn òṣìṣẹ́ tí yóò tẹ̀lé mọ́tò, gbogbo ẹ̀ ló ti máa put into consideration. Lẹ́yìn tó bá yọ gbogbo àwọn nǹkan yẹn ni yóò ẹ̀sẹ̀ tó wá ní gain tiẹ̀, at least as a company. Bí Dangote ṣe ń refine epo, ọmọ iye tó rà á lọ́wọ́ Nàìjíríà, àbọ̀fẹ́ ni wọ́n ń fún ní crude oil ní, àṣẹ bá ń ta crude oil sókè òkun ni lélẹ̀, tó túmọ̀ sí pé Nàìjíríà ń repo lórí crude oil through NNPC. Àbí ta ló ń tepo? Sájọ mi wà tó tún ń tepo ni tó ń ta crude oil. Ọ̀kánjúà ọ̀kánjúlè ló ń yọ àwọn tó wà nípò ìjọba lẹ́nu, tàbí ká sọ pé ní yọ Tinubu lẹ́nu. Ẹ fẹ́ gbowó crude oil, ẹ fẹ́ gbowó refined product, ẹ fẹ́ kí kankan lọ lọ́fẹ̀ẹ́ ńbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà dẹ̀ ní pàṣẹ orí àwa mẹ̀kúnnù ní gbólé. Now, wọ́n ní like láàrin àkókò kan, month wo, month wo, month wo, month wo, month wo, month wo, láàrin oṣù bíi mélòó kan, láàrin September or so, no, August ending to September ending, according to àwọn epo tí wọ́n plan wípé lítà epo tán plan pé ó máa jáde ní Dangote Refinery, ó jẹ́ 400 million litres per barrel litres. Then wọ́n ti ní lọ́kàn pé at least 25 litres per day ni yóò máa jáde. Now, irrespective iye lítà tó wù kó jáde ní Dangote àbí anywhere, kò sílẹ̀ tó kàn wá pẹ̀lú iye lítà tó fẹ́ jáde. That is their own cup of tea, that is their own business. In tó kàn wá ní iye tá a fẹ́ ra epo yìí. Bẹ́ẹ̀ bá fowó kún, kí nìdí tẹ́ ẹ fi fowó kún? Kí ni effect tó máa ní nínú ìlú? Any day tí wọ́n bá ti increase owó epo, That moment náà ni owó nǹkan tí à ń rà ló máa increase. Now, ìkan nínú àwọn marketer tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní n tó ń believe pé ó fà á tí epo fi wọ́n, ó nígbà tí Dangote bá tó sọ price wọn làwọn tó máa base lórí price. Now, pé kì í wá ṣe pé price àwọn bá mú jáde kò ní lọ́kàn wípé ó máa stable. Òun dẹ̀ tó wá sọ wípé kì í ṣe pé òun sọ wípé ó máa increase sí o. Ẹ dákun, kí ló wáyé Nàìjíríà tó padà sẹ́yìn rí? Lókè lókè lẹ́yẹ fọ́ ni. Anything tó bá ti increase ní Nàìjíríà kò padà reduce mọ́. So now, kennedy tí òfin ní reduce? Ó dẹ̀ tún sọ fún wa pé ó sọ fún wa pé yóò máa increase sí. Ó wá ní sánmọ̀ wípé dọ́là ní gbogbo nǹkan tá à ń ṣe ní Nàìjíríà ló base lé lórí. Now, let's now ask ourselves, tàbí ká béèrè lọ́wọ́ àwọn dèdèrìn òpònú tán believe pé àwọn wà níjọba, tán dẹ̀ believe pé àwọn wise. Ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé dọ́là ni wọ́n fi ń ta epo fún Dangote, ńlọ́jẹ́ kówó epo kó ga sókè, kẹ́ increase owó epo. Ẹ wá ní ìjọba ti paláṣẹ wípé kán má ta crude oil fún Dangote pẹ̀lú dọ́là mọ́, náírà ni kí wọ́n máa ta fún un. Èmi Àkàndá wá jáde, mo wá sọ fún yín wípé dọ́là tí wọ́n dárúkọ o àbí náírà tán dárúkọ o, equivalent náírà equivalent to dollar ló máa jẹ́. Mo ra àwọn èèyàn kan rò pé mi mọ nǹkan tí mò ń sọ. Wọ́n believe pé báyìí sọ pé náírà náà máa tepo yẹn o, pé náírà ni ó máa jẹ́ kó dínwó wálẹ̀. No, wọ́n á wo iye náírà tán fẹ́ rà, wọ́n á wo iye tí dọ́là wà ní market, iye yẹn náà máa ta nǹkan tán fẹ́ tà. Ìyàtọ̀ tí ọkàn wa ń bẹ̀ ni wípé wọn ò ní dúró de cash dọ́là tàbí transfer dọ́là, ó máa jẹ́ equivalent to náírà, náírà náà máa fi transact. Gbọ̀ngbà tẹ́ni tí wọ́n sọ wípé sàmọ̀pọ̀rọ̀ wá base lórí ọ̀rọ̀ dọ́là, mo wá ń béèrè lọ́wọ́ ara mi wípé ta ní ń tàn yàn, ta là ń tàn? Kí ni ń ṣe wá ní Nàìjíríà? Kí ló dé tó jẹ́ pé àwọn tó wà níjọba ò tiẹ̀ ní kọ́nà kan tán fi rò wípé ẹjẹ́ á fi atẹ́gùn sáwọn mẹ̀kúnnù yìí, ẹ tiẹ̀ já fàtẹ́gùn sí wọn, káàró tù wọ́n díẹ̀, ká tún tó kàn wọ́n kó mi, ká tún tó fún wọn ní nǹkan ìnira mi? At least tẹ bá plan nǹkan 10 ń pé ah, policy yìí ò, tá a bá gbé jáde o, àwọn èèyàn máa pariwo o, ara máa ní wọ́n o, but at the end of the day arọ́ padà tù wọ́n. Kẹ wá kọ́kọ́ release policy méjì tó ní wá lára, ká pariwo, kẹ wá fi ẹyọ kan tù wá nínú láàrin bíi oṣù bíi mélòó kan, kínú wa tó máa dùn pé wọ́n tún ṣe dáadáa, kẹ́ ẹ tún wá push méjì again níbi tá a bá tún ti fẹ́ pariwo, kẹ́ ẹ tó release kan, ká tó mọ̀ pé ṣé kí ni ń ṣe wọ́n báyìí? Ó dàbí ẹni pé wọ́n ń ro tiwa náà mọ́ o. Awọ kan tí ìbójú ìlú ní adìẹ wọn ń làágùn, ìyẹn ni ò tí ì jẹ́ ká mọ̀ o. Kẹ́ ẹ tún wá tó push méjì. But very very unfortunate, níbi tí ayé yín ti bàjẹ́, tó yín ti dàrú, tọ́lọ́run ti fẹ́ ba tí ń jẹ́ ni pé ẹ kàn ń push ẹ̀ one after the other. Tẹ́ bá ti mú kan jáde tó ní wá lára tá a pariwo, ẹ jà pariwo díẹ̀, ẹ tó mú mi ká tó pariwo délẹ̀, ẹ tún ti mú mi jáde. Níbi tá a bá tún ti sọ pé sáwọn èèyàn nírònú ṣá, kí ló dé tán tó wá mélè jáde, ẹ tún ti mú mi jáde. So àwa ní mélè tá a fẹ́ fèsì gan, a ní mélè tá a fẹ́ tàpá, ní mélè tá a fẹ́ fèsì yín. Does that make any sense to you too? Ẹ̀yin tẹ́ ẹ lè wà níjọba, àwọn kan máa ń pè bàbá Tinubu, èyí ṣe bàbá Tinubu, Tinubu ló kọ rẹ̀, Bọ́lá Ahmed Tinubu ló kọ ẹ̀. Bó bá jẹ́ lóòótọ́ ìwọ náà fẹ́ jèrè àwọn ọmọ tó bí, lọ fẹ́ jèrè ara ẹ̀, ló sì fẹ́ kó kọ ẹ wà nínú ìwé ìtàn, bọ̀dá, ẹ mú ìgbé ayé dẹrùn fáwa náà. Àwa náà mọ bọ́n ṣe ń gbádùn kí sẹ́nu ọ̀bọ tí nìkan lè wúra ti dùn o, ó yẹ kó dùn lẹ́nu agilẹ́ntì tiwa náà. Kí nìdí tẹ́ fi increase owó epo? Ẹ sọ fún wa. Kí nìdí tí country yìí ò fi lè ní refineries? Ẹ sọ fún wa. Subsidy tó yẹ kẹ́ ẹ ti máa san láti May last year, tẹ́ ẹ̀ san títí dàsìkò yìí, kí ni benefit ẹ̀ fún wa? Owó tẹ́ ẹ ní reserve, kí lè fẹ́ fi ṣe? Kí lè fi ń ṣe? Àwọn òwò ní nà ń bo lẹ̀ ń pín sí? Allocation tẹ́ ń pín lóṣooṣù, kí ni wọ́n fi ń ṣe? What are you now govern? Kí ni tẹ́ ń kí lẹ̀ ń govern gan? Kí lẹ̀ ń ṣèjọba lé lórí gangan? As a president, as olórí ìlú, as politicians, as leaders, what exactly are you governing? What are you presiding over? Kí lẹ̀ exactly nǹkan tẹ̀ ń ṣe gangan? Because àmọ́ akànṣá àmọ́ wípé ilẹ̀ ń ṣú bá wa ní Nàìjíríà, ilẹ̀ dẹ̀ ń mọ́ bá wa ní Nàìjíríà. Jọ abárí gàrí àmú nǹkan wa jẹ́jẹ́. Now, epo tẹ́ increase lójoojúmọ́, Kí ló lè tó bẹ́ẹ̀? Expectation wa ni pé bí NNPCL tán bá ta crude oil fún whichever refineries, ó yẹ kí wọ́n gbójú kò ń bẹ̀. Àwọn marketer tó bá fẹ́ gba tax lọ́wọ́ wọn láàyè ọ̀tọ̀ ni, kì í ṣe pé ká tó ń dúró ní dúró pé percentage kan gbọ́dọ̀ dún sọ́wọ́ wa. Now, expectation mi lélẹ̀. Ok, now ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré tọrọ ìṣẹ́jú 2 kí n tó wá sọ view mi lórí reason tó fi rí bẹ́ẹ̀. God bless you.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá. Bóyá lọ ṣàyẹ̀wò, wá kàn sọ fún pé ó wà positive.
Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàbọ̀ padà. Now, like I said, mo ní n tí mo view tí mo fi sọ àwọn nǹkan tí mo sọ ni pé NNPC, wọn ò lè jọ̀wọ́ independent marketer pẹ̀lú Dangote sí negotiation nìkan, ṣùgbọ́n negotiation yẹn máa jọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni NNPC pẹ̀lú Dangote. A sọ pé kẹ́ ẹ mọ́ relate pẹ̀lú àwọn independent marketers o. Kí ni yóò jẹ́ cut tiwa, percentage tiwa tí ò ní tẹ̀tì lára ayé lítà tẹ́ bá tà? NNPC máa negotiate pẹ̀lú wọn bẹ́ẹ̀. So débi pé wọn ní mind Kí Dangote ó relate pẹ̀lú àwọn refineries àbí pẹ̀lú àwọn independent marketers. Now, according to ẹni tó jẹ́ public relations officer fún Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, ìyẹn Ukadike Chinedu, ó ní àwọn ò sì bẹ̀rẹ̀ sí ní, bí mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ò sì bẹ̀rẹ̀ sí gbépo ní refinery Dangote. Ó ní, "We have not started off taking from Dangote, but now that the NNPC has said they are no longer the sole off-taker, we will continue our discussion with Dangote. Our discussion with Dangote is also reaching the concluding stage. By the end of this week, independent marketers will come out with the price Dangote is giving to us." Dangote ò different price. We are still loading from NNPC. We are waiting for Dangote to come out with their price, and that will also allow us, the independent marketers, to affect our prices. Now, béèrè tí mo béèrè lẹ́ẹ̀kan ni pé kí ló take Dangote for that so long láti fún wa ní price? Kí ni? Ok, èèlò ni wọ́n wá ń tà báyìí? Ṣé wọ́n kàn ń gbé pólẹ̀ ni pé ẹ má worry, á fún yín ní price later, á sọ price fún yín later? That means Dangote ń ta black market fáwọn èèyàn. So ṣé price Dangote yóò ju nǹkan tà ní ìsìn lọ ni, àbí yóò wálẹ̀ jù lọ? Ṣé wọ́n kàn ń ta, wọ́n kàn rórí láti wọ́n kàn pick price kan láti mọ̀ ta for now? Because wọ́n fún price, wọ́n fún price yẹn kò yé wa. Now, ẹgbẹ́ kan wà tó ń pè ní PETROAN, the Petroleum Product Retail Outlet Owners Association of Nigeria. Àwọn náà sọ̀rọ̀, wọ́n ní owó tí ó ń gorí epo lemọ́lemọ́ pé ó máa wà lórí ìṣòro tó ń wá láti gbé epo débi tí wọ́n ó ti tà á. Ní what I can tell you is, once there is difficulty in landing product by NNPCL and the size of shock absorbing that they NNPCL can do become overwhelming, they will certainly shed some of the loads. That is, bọ́rùn mọ́ bá kó ẹrù sórí tán kò séjìká, tí wọ́n wá wò ó pé ẹrù yìí ti ń pa wọn, wọ́n ń gbìyànjú àti yẹ díẹ̀ lẹ̀ anyhow for anybody tó bá kàn wọ́n, because nígbà tán láwọn subsidize epo with ₦133 lórí lítà kan, based on what? Kí náà bí subsidize ẹ̀? Ta ló kówó subsidy fún wọn tán fi subsidize ẹ̀ fún wa? Now, ó ní ìyẹn ẹni tó jẹ́ PETROAN president, Billy Harris. So ó ní nǹkan tó ṣẹlẹ̀ pé NNPC wọ́n ti fi ₦150 kún owó epo tó ń tà tẹ́lẹ̀. Ilé iye tó ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ₦855, ṣùgbọ́n nísìnyí wọ́n ń ta ₦998, ₦998. So ìyẹn ló wá jẹ́ kí epo tá à ń rà ní ₦897, àwọn ò ríra ní ₦897 o. Mo rà lánàá, ₦1,050 ni mo rà o. So wípé kó wá di ₦1,030 àti ₦1,050 láwọn ibìkan lẹ́kọ̀ọ́. Okay, now only the truth now is that petrol prices are going to be determined by the forces of demand and supply. How? I don't know. This does not mean that the prices will always be high. Remember that our dollar exchange value is going to impact very highly on the cost of PMS because we are operating a dollarized business in naira. I am vindicated. That means I was very, very correct. I was very, very right pẹ̀lú analysis mi wípé equivalent náírà sí dọ́là náà ni wọ́n sì máa transact. Àbí kí ló mean by "we are operating a dollarized business in naira"? Ó ti túmọ̀ sí pé iye tí dọ́là máa jẹ́ ní iye náírà tẹ́ máa san. So kò túmọ̀ sí reduction, kò túmọ̀ sí fear kan pé nǹkan kan máa jẹ́ kó fear lé lórí. Ó ní no. So ó ní this is what we thought, that the Dangote Refinery and other refineries in Nigeria should come to our rescue. How do they come to your rescue? Ìyẹn náà ni ò tí yẹ nìkan. So now we are all silent. We have to be silent. We should be silent.
Because Kennedy tó fi rí bẹ́ẹ̀ ni wípé bàbá là ń protest, tear gas ni wọ́n fi sọ ọlọ́kọ̀ wa wá sílé tán bá arrest àwọn èèyàn láàrin wa. Ṣé ká wá fi ṣe iṣó inú ẹ̀kú ni àrùn mọ́ra, àbí ká sọ àrùn mọ́ra iṣó kíjìpá? Ṣé ká sọ di àrí ìgbọ́dọ̀ wí ìkùn ọmọ bá lé àkàdá? Mo ní ṣé ká sọ di àrí ìgbọ́dọ̀ wí baálé susápẹ́, ká má sọ̀rọ̀, ká fi ẹnu adákẹ́ àkàrà bì kan tó jẹ́ pé igbá tí wọ́n fi ń po èrè ni wọ́n fi ń tábà fọmọ bọ́ bá gbọ̀nsẹ̀ tán. So mo ní ṣé ká máa manage ẹ lọ bẹ́ẹ̀? Is this our renewed hope? Ṣé bó ṣe rí lára wa ló ṣe rí lára àwọn ọlọ́jẹ̀lú wa? Ṣé bó ṣe rí lọ́dọ̀ wa ló ṣe rí lára àwọn olóṣèlú wa? Ṣé bó ṣe rí lára wa ló ṣe rí lára àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí? Ṣáàjọ ń fìlẹ̀ bákan náà ni? Tá a bá jọ fìlẹ̀ bákan náà, kí ni ó ń bo òróró ìtura sáwọn? Ṣé torí pé wọ́n rí owó wa pín lẹ́yìn wa tá a tó ń ṣe ráńkà dédè, ṣe bàbá rere bàbá kẹ̀ fún wọn, àbí torí kíni? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbogbo àwọn tó wà ní House of Rep, tán wà ní Senate, I can tell you categorically wípé if not all of them, larger percentage of them are not schooling in this country. They are not even in this country presently. None of them will be home, will be at home. How? Ṣé wọ́n kó wọn lọ Àbújá ni? Ṣé wọ́n kọ́ ọmọ lọ sí Àbújá? Ṣé ìyàwó wọn wà pẹ̀lú wọn l'Àbújá? Ìyàwó mélòó nu wọn ló wà pẹ̀lú wọn l'Àbújá? Àwọn tí ó wà wà pẹ̀lú wọn, ṣé ilé wọn nínú ìlú wọn ni wọ́n ń gbé, àbí Èkó àbí Lẹ́kí ni wọ́n ń gbé? Sáwọn ará àdúgbò dá wọn mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó mínísítà, gẹ́gẹ́ bí ìyàwó sẹ́nẹ́tọ̀, gẹ́gẹ́ bí ìyàwó House of Rep members? Kí ni frustration tí wọn ò bá fún wọn nírú time tá a wà yìí? Sẹ́nìkan nu wọn lè wà nílé ká má kun òkò sórí páànù ẹ̀. So lílè tó túmọ̀ sí wípé ẹni tí bá ń ṣe nǹkan tùfù lemọ́lemọ́ ni yóò máa kíyè sẹ́yìn kò lé. Yorùbá níbi yẹn bá ṣe nǹkan fura ṣáṣá làárọ̀ máa fún. Ìdí nù tó fi jẹ́ pé ọmọ àtìyàwó wọn kì í sí lórílẹ̀‐èdè Nàìjíríà, and life outside there is more expensive than life here lọ. So ọ̀rọ̀ epo wọn, epo ọ̀wọ́n, refinery àbí NNPCL wọ́n fowó kówó epo, ọ̀nà tá a bá gbé gbà o. Tó bá jẹ́ pé lóòótọ́ Tinubu ń ṣèjọba lórí wa, tó bá jẹ́ pé lóòótọ́ torí wa ló ṣe lọ síbẹ̀, ó yẹ kó wá nǹkan ṣe sí. And again, tí Tinubu bá fẹ́ jẹ́ kó yé wa wípé iṣẹ́ tó ń rán ikọ̀ NNPC nǹkan ni wọ́n ń ṣe, nǹkan ni wọ́n ń jẹ́, tó bá fẹ́ jẹ́ ká mọ̀ wípé òun gangan kọ́ ló ń extort wa stylishly through NNPCL, this is the time for him to come straight, to come out láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ epo tí ń fojoojúmọ́ gbówó lérí. I rest my case. Okay, well, kí n tó kó tó di pé yóò sàmì, kí n mọ́ gbàgbé ọ̀rọ̀ lórí FM radio project mi. Tí n bá ti sọ̀rọ̀ ju ẹnu lọ, ẹ̀mí tí n bá ti mọ̀ pé n ti bí àwọn èèyàn kan nú báwọn, but bòjílà ò rí ibi sáré fóòrùn, n ò lè change. Iṣẹ́ aránkọ́lọ́kọ́ ń ṣe nínú oko, àdá nìkan ní mọ̀ yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà òwò àdámọ̀ ní kàdá lẹ́yìn tọkọ ní yọkọ lẹ́nu. Bòjílà ò rí ibi sáré fóòrùn. So lórí FM project mi, níbi tí mo ti ní mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn gidi tí yóò kún mi lọ́wọ́ láti gbẹ́rù dókè, mo fẹ́ ní FM radio. Mo sì nígbàgbọ́ nínú Ọlọ́run pé yóò ṣeé ṣe. Ìgbà tí yóò bọ́ sí nìkan ni mi ò mọ̀, bí yóò ṣe bọ́ sí nìkan ni mi ò lè sọ, ṣùgbọ́n mo mọ̀ wípé tó bá di lọ́jọ́ kan, mò ń bọ̀ wá kọrin hallelujah pé thank you God, thank you, thank you fàṣeyọrí iṣẹ́ yìí. So mo nílò àwọn èèyàn tí yóò kún mi lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ pé mo nílò èèyàn 500 tó máa fún mi ní 100,000 naira tàbí jù bẹ́ẹ̀ lọ. So mo wá láti sọ pé tó bá ju ₦100,000 lọ, kò bá dò. Bó bá jẹ́ ₦100,000 náà, kò bá bí ò bá dẹ̀ tó ₦100,000 náà, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò pèsè fún oníkálukú wa. So bọ́lọ̀ bá rìn lọ, tẹ́ fẹ́ kún mi lọ́wọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp. Kí n fi ńlá ka nọ́mbà mi tẹ́ bá ń fi sí +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jáka nọ́mbà mi gangan lẹ fẹ́, GT Bank ni, GT Bank ni, 0515373753, 0515373753. Ó kọ́ tí mẹ́mbẹ̀ The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV, Awikonko TV. Ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ lẹ́ẹ̀kan sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.